Yá mi ní etí yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Yeah, ẹ̀yin tèmi ti Yorùbá Nation, mi fi sílẹ̀, mi fi yín sílẹ̀. Màmá mi ló fẹ́ kú sí mi lọ́rùn tó ní tí mi bá slow down lọ́rọ̀ Yorùbá ń gbà yẹn, but and I have to bury her. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo ti sin màmá mi. Let's go. Mo ti sin màmá mi. Ẹ̀yin àgbà Yorùbá, ẹ yá mi ní etí yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Àti Mr kí ló porúkọ ẹ̀, Àgbẹ̀kọ̀yà àbí kí ló porúkọ ẹ̀, bí Ìgbẹ́kọ̀yà bí Ìgbẹ́kọ̀yà, whatever. Ẹ jọ̀ọ́, mo ṣẹ̀ṣẹ̀ ń listen sí fídíò yẹn sìn ni. Bàbá, kí ni problem tẹ ní? Ẹ dẹ́ fi Ìgbòho yìí lọ́rùn sílẹ̀ torí Ọlọ́run. Sunday Ìgbòho, mi ò rí nǹkan tí ọmọkùnrin yẹn ṣe tó bad torí Ọlọ́run. Ó ń jà fún ọmọ Yorùbá, ó ń jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá. Kí ló yẹ, kí ni reason tí ẹ Sunday Ìgbòho tó fi deserve gbogbo nǹkan tẹ́ ṣe fún? Ẹ wo nǹkan tí ẹ fojú ẹ̀ rí, ẹ wo iye àwọn almost 200 to 300 ẹ àwọn d whatever you call them tẹ́ kó lọ sí ilé Ìgbòho, tẹ́ fẹ́ pa ọmọ ọlọ́mọ dànù láì ṣẹ̀ láìrò. Kí ló tiẹ̀ ṣe fún yín gan? Kí ni problem tẹ́ ní pẹ̀lú ẹ̀? Ṣé ó jà yín ló lè ní àbó pa yín lọ́mọ? Ẹ wo àwọn rádaràda, àwọn rándanrandan tó ń fi ẹ̀jẹ̀ ènìyàn wẹ̀ kiri Nàìjíríà sìn, tó ń fi ẹ̀jẹ̀ tó ń jó orí àwọn ọmọ ọlọ́mọ, tó ń fi ń ṣòwò, tó ń fi ń ṣe ritual. Ẹ wò wọ́n bó ṣe kún orílẹ̀-èdè Yorùbá sìn. Mélòó nínú wọn lẹ tiẹ̀ gbógun tì gan? Ẹ̀yin àgbà Yorùbá yìí, ẹ tiẹ̀ pé, ẹ pé àárọ̀ inú yín, ẹ pé ọ̀dọ̀fin bẹ̀, kẹ́ ẹ ṣèpàdé pẹ̀lú wọn, kẹ́ tiẹ̀ fi ọ̀rọ̀ Sunday yìí, ẹ tiẹ̀ mú ọ̀rọ̀ Sunday Ìgbòho sí kọ́nà kan. Ẹ kọjú mọ́ wàhálà tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ ń sìn. Wọ́n àwọn ọmọ náà ràn tó kún bẹ́ẹ̀, wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ, àwọn obìnrin ló dá wọn ṣẹ̀, àwọn olórí burúkú rádaràda ọmọ. Wọ́n pe àwọn ọmọ ọlọ́mọ, àwọn wọ́n pè wọ́n ní girlfriend, whatever they call themselves. Wọ́n pe àwọn ọmọ ọlọ́mọ, wọ́n lọ pa wọ́n, wọ́n pè wọ́n, wọ́n pa wọ́n, wọ́n gé orí wọn, wọ́n lọ máa fi jẹgún ọṣẹ, whatever, fún ritual, fún owó. Ẹ̀yin àgbà Yorùbá, ẹ gbogbo ẹ̀rí yẹn o, ẹ̀rí yẹn sọ rárá o, ẹ̀rí kankan sọ sí gbogbo tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá sìn. Àwọn Fúlàní kọ́ o, àwọn ọmọ Yorùbá náà pa àwọn ọmọ ọlọ́mọ dànù, tó ń gé orí wọn, tó lọ́ọ́ fi wọ́n gún ọṣẹ, tó ń ta part àwọn ọmọ ọlọ́mọ. Wọ́n sì obìnrin ló dá wọn ṣẹ̀. Ẹ̀yin àgbà Yorùbá, ẹ̀rí yẹn ro ìyẹn tó ṣe fídíò fún Ìgbòho, ò rí kankan sọ sí yẹn o. Làákàyè ò débẹ̀ yẹn àbí? Ọmọ ọlọ́mọ wá ṣe òkú ìyá ẹ̀ ní ọjọ́ òkú yẹn gangan gan ni wọ́n àgbà ìjà tó pé rẹ̀ ní àgbà kọ̀yà bí àgbà ìgbẹ́kọ̀yà, whatever you call yourself. Ọjọ́ yẹn gan, lọ́jọ́ òkú ìyá Ìgbòho gan, ló pé ló bọ́ sórí social media. Irú ẹ̀ yí rádaràda kò tí ẹ̀ yẹ kó máa wà lórí social media rárá, kò tí ẹ̀ yẹ kó gbúrú ẹ̀ ní orí social media. Mo wo ojú ẹ̀, mo wo gbogbo, mo wẹ̀ ẹ́ látòkè désàlẹ̀, torí ṣùkùṣùkù bí nǹkan tó fi ń bọ Ògún o. Tí ò bá ṣe pé wọ́n fi ẹ́ jọba, òun rówó ará ìlú orí kó òun rí kó jẹ. Irú ẹ̀ yẹn kò tí ẹ̀ yẹ kán tiẹ̀ mọ́ ẹ́ lèèyàn rárá nínú ayé. Ọ̀lẹ́ rádaràda. Ọjọ́ òkú, ọjọ́ on the 24 tí wọ́n ṣòkú ìyá Sunday Igboho, lọ wá bọ́ sí orí social media, tó gbẹ́nu orí burúkú sókè, tó ń bú ẹni ẹlẹ́ni, tó ní kó lọ kó àwọn gang ẹ̀ wá, kí wọ́n náà kó àwọn tiẹ̀ wá, kẹ́ wá bẹ̀rẹ̀ ìjà. Ṣé olórí burúkú pọ̀ tó yìí nílẹ̀ Yorùbá? Àṣẹ ẹ̀yin olórí burúkú àgbà ìjà, àṣẹ pọ̀ tó yìí nílẹ̀ Yorùbá? Ẹ̀yin àgbà rádaràda, àṣẹ ẹ̀ pọ̀ tó yìí, ẹ̀ sì kú sílẹ̀ Yorùbá? Ní ọjọ́ tó ń ṣòkú ìyá ẹ̀ ló wá bọ́ sí orí social media tó ní kó máa bọ̀ kẹ́jà. Lákàyè yín máa kù díẹ̀ sá o. Mi ọgbẹ́kọ̀yà bí gbẹ́kọ̀yà, whatever they call your name, you know yourself. Tó bọ́ sórí social media ní on the 24, níbi tọ́mọ ọlọ́mọ ti ń pay last respect, tí Sunday Igboho ti ń pay last respect fún ìyá tó bí. Ìrònú ọ̀rọ̀ yín yìí náà ló pa ìyá oníyá. Ìrònú nǹkan tẹ́ ẹ lọ fojú ọmọ ọlọ́mọ rí nílé ẹ̀, òun náà ló pa ìyá oníyá dànù. Òun ló pa ìyá yẹn. Ìyá yẹn ò tí tó, kò ṣe pé ó ti tó kú. Kí ni problem tẹ́ ẹ ní? And I'm quite sure pé ìwọ yìí ó wà lára àwọn tó lọ sílé Sunday Igboho níjọ́ kínní àná, tẹ́ lọ sí ogun tí ọmọ ọlọ́mọ nílé ẹ̀.
Ó kúkú sọ pé ìlara, ìlara, ó máa ṣe. Wọ́n sọ bẹ́ẹ̀, àwọn Yorùbá náà pa lówe. Wọ́n ní ìjà ìlara kì í tán bọ̀rọ̀. Ìjà ìlara, èmi náà experience ẹ̀ níjọ́ tí mo ṣòkú ìyá mi. Àwọn family náà ni ẹ̀yin náà ló ẹ ṣe rí. Ẹ̀yin ilẹ̀ Yorùbá, ah, mo gbàdúrà sí Ọlọ́run àwọn ọmọ ogun Ísírẹ́lì pé tí mo bá máa padà wá sí ayé láyé ọjọ́ mi, kó má dá mi sí Yorùbá mọ́. Ẹ ti burú jù, ẹ̀yin Yorùbá, ẹ̀yin lẹ burú jù nínú orílẹ̀-èdè àgbáyé. Nínú gbogbo ẹ̀yà tó wà lórílẹ̀-èdè àgbáyé, ẹ̀yin lẹ burú jù, ẹ̀yin Yorùbá. Kí ni problem tẹ ní? Ẹ nífẹ̀ẹ́ ara yín, ẹ ìfẹ́ ojú náà lẹ́ ní síra yín. Ìfẹ́ bá bóbó bá ọpá, ìfẹ́ bá bó bá olùnígi, òun lẹ́yìn Yorùbá ní síra yín. Kí ni problem tẹ ní? Kí ni problem tẹ ní pẹ̀lú Ìgbòho yìí? Kò tí I can't just understand what this man has done, what he has done wrong fún yín ní orílẹ̀-èdè Yorùbá. Ṣùgbọ́n àgbẹ̀ Ìgbẹ́kọ̀yà, whatever you call your name, Ìgbẹ́kọ̀yà, kínní kan ṣe kínní kan, ó mọ́ra ẹ. Ìwọ tó lọ ṣe fídíò níjọ́ òkú ìyá Sunday Ìgbòho, Ìgbẹ́kọ̀yà, tó ní o fẹ́ fi Sunday Ìgbòho, o fẹ́ fi gba ojú rere lọ́wọ́ Tinubu, àbí ní gbogbo ohun tó ń sọ rádaràda lẹ́nu, ọ̀rọ̀ rádaràda ló ń sọ lẹ́nu. Ó ní kí Tinubu má máa kó má dá lóhùn o, kó má dá Sunday Ìgbòho lóhùn o, kó má jẹ́ kí Sunday Ìgbòho kó wọlé sí òun lára o. Ó mọ̀ pé òpònú àgbàyà ni ẹ ṣá, Ìgbẹ́kọ̀yà. Why will you do this? Why? Ní ọjọ́ òkú ìyá Sunday Ìgbòho ló dẹ̀ mọ́ pé ní làákàyè tiẹ̀ ló sọ fún ẹ pé kó lọ ṣerú fídíò yẹn. Ah, ẹ mà bàjẹ́ sá o. Ẹ tún rẹ́ni bá yín sọ. Ẹ gọ̀, ẹ fi ẹnu ẹ fi họ ara. Ẹ tún rẹ́ni bá yín sọ, ẹ̀rẹ́ ni ya yín ní ọpọlọ, ẹ̀rẹ́ ni ya yín ní iyè. Tí ìyè tí yóò bá tẹ̀ sí pé ọmọ yẹn ṣòkú ìyá ẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n ẹ̀ tún rẹ́ni ya yín ní iyè, ẹ̀rẹ́ ni ya yín lọ́pọlọ. Àbà ẹ bá tẹ̀ máa béèrè, tẹ́ bá kẹ́ tó bọ́ sórí social media, ẹ máa béèrè lọ́wọ́ àwọn èèyàn pé kí ló yẹ kẹ́ sọ kẹ́tẹ̀ tó wá sọ̀rọ̀, torí pé ìsọkúsọ lẹ sọ lẹ́nu lọ́jọ́ tẹ́ ṣe fídíò orí burúkú tẹ́ ṣe yẹn. Ẹ tún ní gbogbo owó tó yẹ kí àwọn diaspora kan máa kó fún yín, kẹ́ máa fi ṣararin dín, kẹ́ máa fi tòyàwó jọ sílé, ẹni Sunday Ìgbòho náà kó fún. Ó mà ṣe o, ìjà ìlara kò kí ń tán bọ̀rọ̀. Kí ni Sunday Ìgbòho ṣe fún yín? Ẹ̀rí sọ, ẹ̀yin náà lẹ́ ń pa lówe pé ìjà ìlara kì í tán bọ̀rọ̀, ìjà ìlara kì í tán bọ̀rọ̀. Kò sí tí ọmọkùnrin yẹn ṣe fún yín. You are just being so wicked. Mi mọ àwọn diaspora tó máa lọ ṣiṣẹ́, tó máa wá kówó fún ẹ. Irú ẹ̀ yìí náà làwọn diaspora máa wá kówó fún. Gbogbo àwọn nǹkan tó ń bí yín nínú, tó mú yín ṣe ìlara Sunday Ìgbòho náà nìyẹn. Kò wẹ́ torí owó, owó, owó. Ọmọ àkùrọ̀ ti lómi tẹ́lẹ̀ kó jòkó tó dé. Ẹ mọ̀ ní Sunday Ìgbòho ti lówó ẹ̀ kí kókó kọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tó bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ Yorùbá kọ́ ló fi lówó, ó tún ná owó tiẹ̀ gan sí ọ̀rọ̀ Yorùbá. Ẹ mọ̀ gs tá ti jìjọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Yorùbá ni, ó ná owó tiẹ̀ gan sí ọ̀rọ̀ Yorùbá. But ìlara wípé àwọn diaspora wọ́n kówó fún Sunday, owó mélòó ni Sunday? Ok, ṣé ẹ tẹ̀ fẹ́ kọ́ ọmọ ọlọ́mọ ronú kú ni? Ẹ mú gbogbo account ẹ̀, ẹ seal ẹ̀. Gbogbo ibi avenue tówó sì lè wọlé sí lọ́wọ́, ẹ seal ẹ̀. Why you so wicked? Ó ní ọmọ, ó ní àwọn ìyàwó, ṣé kán má jẹun mọ́? Kán má jẹun mọ́? Ẹ̀ẹ̀kan tí ẹ fẹ́ kó tiẹ̀ rọ́wọ́ mú rárá, ẹ̀ẹ̀kan tí ẹ fẹ́ kí Sunday yẹn rọ́wọ́ mú rárá, kó kàn tí àti ẹ̀ lọ ronú kú, òun ló ń ṣe yín. Àbí kẹ́kàn tẹ̀ ráyè da ìbọn bò kẹ́ pàdánù. Àti nítorí pé ìjọ tó, I'm quite sure pé ìwọ yìí ló lead wọn lọ sílé Ìgbòho níjọ́ tẹ lọ kógun ti ẹni ẹlẹ́ni nílé, tẹ mú gbogbo dúkìá ẹ̀ tẹ bàjẹ́. Ee, ó máa ṣe ojú tẹ́lẹ̀ gan o, ojú ti tì yín. Wọ́n ti tún gbogbo ilé ọ̀hún ṣe. Wọ́n èèyàn bíi tiyín lọ Ọlọ́run lò láti tún ilé Sunday Ìgbòho ṣe. Wọ́n ti tún gbogbo ilé yẹn ṣe. Ọlọ́run ò dẹ̀ fẹ̀mí ẹ̀ lé yín lọ́wọ́. Why you guys so wicked? Why you guys so wicked? Yorùbá, thousands of you in Yorùbá land, you are so wicked. Ẹ̀jẹ̀ lẹ máa ń fi sínú, tẹ máa ń tú itọ́ funfun síta fún ọmọlàkejì. Kò rí bẹ́ẹ̀ nílẹ̀ Ìbò. Tí àwọn Ìbò bá love ara wọn, wọ́n love ara wọn nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin Yorùbá, ah, mo mà gbédi fún yín o. Yorùbá yoyoyo bí iná.
Ẹ̀yin lẹ máa máa bá àyàn rẹ́rìn báyìí lójú. Ó dẹ̀ jẹ́ pé ohun tó wà ní ẹ̀rín tẹ́ bá ẹni yẹn rí yẹn, orí àwọn yín náà nìkan ló ti wá. Kò dé inú yín, kò tiẹ̀ dé ọkàn yín débi tí ò dé inú. Ó ga fún yín o, Yorùbá, ó ga fún yín o. Ibi tí ọ̀rọ̀ wà, ẹ̀ sọ síbẹ̀. Ẹ wo Lizzy Anjorin pẹ̀lú Ṣẹ̀pẹ̀tẹ́rì. Ẹ wo ọjọ́ tó ti wà nínú wàhálà ní lórílẹ̀‐èdè Yorùbá. Ẹ̀yin àgbà Yorùbá yìí, ẹ̀yin lọ́balọ́ba, ẹ lè pe Lizzy Anjorin pẹ̀lú Ṣẹ̀pẹ̀tẹ́rì kẹ́tì ẹ̀ settle whatever tó bá ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, kẹ́tì ẹ̀ settle ìjà tó wà láàrin àwọn méjèèjì kó tó tún mú ẹ̀mí lọ. Ẹ wo ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ Mohbad. Wọ́n lọ́mọ yẹn kígbe-kígbe nílẹ̀ Yorùbá yẹn títí dé police station lọ́lọ́mọ yẹn kígbe lọ sí, tó mú lẹ́tà lọ, tó file emotion, tó mú lọ sí police station. Kò sí kankan tí ẹnìkankan nínú yín tẹ́rí sọ sí títí tí wọ́n fi tó fi gbẹ̀mí ọmọ Mohbad yẹn dànù, títí tó fi pàdánù. Wọ́n pàdánù sí ẹ dá wàhálà sí gbogbo orílẹ̀-èdè àgbáyé. Ẹ wo ọ̀rọ̀ Lizzy Anjorin àti Ṣẹ̀pẹ̀tẹ́rì. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin lọ́balọ́ba orílẹ̀-èdè Yorùbá, ẹ rí nǹkan kan ṣe sí. Ẹ lè pe àwọn méjèèjì kẹ́ bá wọn sọ̀rọ̀, kẹ́ settle ìjà yẹn láàrin wọn. Ẹ wo iye oṣù, iye ọdún tó ti wà lórí ọ̀rọ̀ wọn yìí. Àbí ẹ fẹ́ sọ pé ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀ láàrin Lizzy àti Ṣẹ̀pẹ̀tẹ́rì? Ẹ wo tí wọ́n bá lọ jó ọmọ ọlọ́mọ dànù ní Ìdúmọ̀tà, Lizzy, tí wọ́n bá ti lọ jó ọmọ ọlọ́mọ dànù láìṣẹ̀ láìrò torí $90, $90 àbí 90,000, owó tí ò tó ọmọ school, tí ò tiẹ̀ tó ọmọ school ra snacks sínú closet, sínú locker ẹ̀, ni wọ́n bá ti lọ jó ọmọ ọlọ́mọ dànù, wọ́n bá ti lọ jó ọmọ ọlọ́mọ Lizzy dànù ní Ìdúmọ̀tà. Ẹ̀yin àgbà ilẹ̀ Yorùbá, ẹ̀rí yẹn o, etí yín ò là sí yẹn, ẹ̀ gbọ́, ojú yín ò rí gbogbo tó ṣẹlẹ̀ láàrin Lizzy Anjorin àti Ṣẹ̀pẹ̀tẹ́rì. Ojú yín ò rí, etí yín ò gbọ́. Ẹ mọ̀ pé làákàyè yín ò sọ pé kẹ́ pé àwọn méjèèjì, kẹ́ settle ìjà yẹn láàrin àwọn méjèèjì kó tó mẹ́mi lọ. Tó bá ti jó Lizzy dànù níjọ́ yẹn ní Ìdúmọ̀tà, kí la máa sọ lẹ́ni? Ẹ máa sọ, ah, ẹ ti ẹ̀dẹ̀ mọ́, ẹ gbọ́ o, bí ọ̀rọ̀ Mohbad, bọ́mọ yẹn ṣe kígbékígbe títí tó fi pádànù nìyẹn. Ẹ wo àwọn méjèèjì, wọ́n tún ti bẹ̀, wọ́n bẹ̀rẹ̀ wàhálà yìí. Ẹ kì í rí wọn lórí social media, ẹ rí n tó ń ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé yẹ kẹ́ pé wọ́n kẹ́ settle tó bá whatever the problem is between two of them. Ẹ mọ̀ pé yẹ kẹ́ settle ẹ̀. Ọ̀rọ̀ Sunday Igboho lẹ́tẹ̀bàtì, ọ̀rọ̀ Sunday Igboho tí ò rán yín níṣẹ́, Sunday Igboho tí ò kò pa yín lọ́mọ, kò jà yín lólè. Ẹ lock gbogbo account. Ẹ ti wò ó pé ojú máa tì í níjọ́ tí ìyá ẹ bá kú, pé kò ní rówó ṣòkú ìyá ẹ̀. Ọlọ́run dẹ̀ dojú tì yín, Ọlọ́run dojú tì yín. Ẹ wèrò tí president yín gan bá kú, ṣèrò lè tó yẹn? Gbogbo àwọn president rádaràda yín tó ti kú sọnù sẹ́yìn, mélòó náà ṣe ayẹyẹ ẹ̀ tó ti ìyá Ìgbòho àti èyí tó parí Haúsá àti gbogbo ẹ̀? Ṣé èyí tó kú tán tẹ president yín, èyí tó kú tó gbé òkú ẹ̀ sí abẹ́ ibi tán kẹ́rù sí nínú aeroplane, ṣóun la fẹ́ sọ ni? Ṣóun la fẹ́ sọ ni? Ìlara, ẹ stop ìlara. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ó ti it's getting too much. Ẹ fi ń dènà ayọ̀ yín, ẹ fi ń dènà ire yín ni. Ó ní ìyà ṣe pọ̀ tó yẹn ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Ó ní ilẹ̀ Yorùbá nìkan ló ń jìyà. Ẹ má tanra yín. Tẹ́ bá sọ pé Nàìjíríà ń jìyà, ẹ lọ sí ilẹ̀ Haúsá, ẹ lọ sí North, they are feeling fine, they are eating good, they are eating fine. Ilẹ̀ Yorùbá ló ń jìyà. Just have to let you guys know this. Ilẹ̀ Yorùbá ló ń jìyà lọ́wọ́lọ́wọ́, ló ń jìyà. Tó bá tiẹ̀ ní ìyà yẹn pé 100 ní, ilẹ̀ Yorùbá carry 80% of ìyà tó wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ sìn. Ask me why. Torí ìwà burúkú tó wà nínú ẹ̀yin Yorùbá ni. Torí ìwà burúkú, ìwà ọ̀dàlẹ̀, ìwà bọ́ọ̀bá pa, ìwà bọ́ọ̀bá ọjọ́ nígi. Ẹ fi ẹ̀jẹ̀ sínú, ẹ máa tutọ́ funfun síta sọ́mọlàkejì yín. Bẹ́ẹ̀ náà lẹ máa ẹ̀yin lẹ́dẹ̀ ń gbàdúrà jù. Gbogbo street ló kún fún churches, tó kún fún churches, tó kún fún mosque ní ilẹ̀ Yorùbá. Bọ́lúwẹ̀ lọ́lé ẹ̀ ní jẹ́ kórétí sùn. Aago 4 wọ́n á ti bẹ̀rẹ̀ ariwo. Ẹ bẹ́ẹ̀ gbọ́ ti àwọn aago 12, ẹ ti máa gbọ́ Praise the Lord, singo singo, praise the Lord. Aago 4 àárọ̀, ẹ tún máa gbọ́ ti àwọn aláwákúbárú aláwákúbárú. Ọ̀nà pọ̀nà. Ẹ̀yin lẹ jìyà jù lórílẹ̀‐èdè àgbáyé, ẹ̀yin ilẹ̀ Yorùbá. Tẹ bá kàn sọ pé Nàìjíríà ń jìyà, Nàìjíríà ò jìyà, ẹ̀yin Yorùbá lẹ̀ ń jìyà. Ọ̀dọ̀ yín ni ìyà yẹn ló fi ṣe ilé. Ilẹ̀ Yorùbá ni ìyà tó ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà, ilẹ̀ Yorùbá ló fi ṣe ilé, torí pé oúnjẹ wà ní north. Unless you are deceiving yourself, oúnjẹ wà ní north. Ó wà bí wọ́n mọ̀ọ́mọ̀ wọn kó wá fún yín mọ́, torí wọ́n fẹ́ kẹ́ jìyà. Ọlọ́run gan fẹ́ kẹ́ jìyà iṣẹ́ ọwọ́ yín. Ọlọ́run gan fẹ́ kẹ́ ẹ̀yin Yorùbá kẹ́ jìyà ìkà tó wà nínú yín. Ẹ ti ní ìkà jù, ẹ ní ìkà jù. Ọjọ́ ayẹyẹ ọmọlàkejì lẹ́ni kó máa bọ̀, kó kó àwọn èrò lẹ́yìn. Lọ́jọ́ tí ọmọ ọlọ́mọ Sunday Ìgbòho tó ṣòkú ìyá ẹ̀ ní ẹnìkan tó lòun ọba, bóyá ọba tiẹ̀ ní, tó bá jẹ́ ọba ní ọba rádaràda ní ẹ̀sà Ìgbẹ́kọ̀yà bí Àgbẹ̀kọ̀yà, whatever, ọba rádaràda, ọba tí ò ní làákàyè ní ẹ̀sà. Ṣé ọjọ́ tí Sunday Ìgbòho tó ṣe òkú ìyá ẹ̀ ló wá ní kó lọ kó àwọn gang ẹ̀ wá kẹ́ máa jà? Ló ní kó lọ kó àwọn gang ẹ̀ wá kí wọ́n náà kó tiẹ̀ kó sọ bí tẹ́ máa pàdé? Ah, ó mà níkà nínú o. You are so wicked, you are so wicked, you are terribly terrible, you are wicked. Irú èyí kò tiẹ̀ yẹ kó wà láyé rárá, kò tiẹ̀ yẹ kó wà láàrin àwọn ènìyàn. Irú ẹ̀ tí ò fẹ́, tí ò nífẹ̀ẹ́ nǹkan ẹ̀yẹ, tí ò fẹ́ rere fún ọmọlàkejì o, torí o ọ náà you are doing all this torí pé o fẹ́ fi Sunday Igboho, o fẹ́ fi gbókùn lọ́dọ̀ President Tinubu. That's all you are doing. Wo bó ṣe bà ọmọ yẹn jẹ́, bó ṣe bà Sunday yẹn jẹ́, bó ṣe destroy ẹ̀ lórí social media, lórí fídíò. Ìwọ ló ṣẹlẹ̀ ìyá ọkàn wá wú ara ẹ̀ nílẹ̀ lórí fídíò, lórí social media ní sà Àgbẹ̀kọ̀yà, whatever they call your name. Ó wá wú ara ẹ̀ nílẹ̀ ní orí social media ni lọ́dọ̀ àwọn ọmọ tí ò tó ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ. Lọ wá identity mi, lọ wá kó wá kàn wá ní kó ọmọ wá jà, kó bọ́ agbádá aṣọ ẹ̀yẹ ẹ̀ sílẹ̀. Kì í ṣe olórí burúkú bíi tiẹ̀. Àwọn olórí burúkú ènìyàn ni wọ́n nífẹ̀ẹ́ sí nǹkan ẹ̀yẹ. Àwọn olórí burúkú ènìyàn ni wọ́n nífẹ̀ẹ́ sí nǹkan ayọ̀. Ọmọ ọlọ́mọ ti gbẹ̀yìn yẹ́ wá ṣòkú ìyẹ́ ẹ̀, ó ní kó bọ́ agbádá sílẹ̀, kí Sunday Ìgbòho kó bọ́ agbádá ẹ̀yẹ ẹ̀ sílẹ̀, kó lọ kó àwọn tọ́ọ̀gì wá, kí wọn náà kó àwọn tọ́ọ̀gì tẹ̀ wá, kó sọ bí tẹ́ máa pàdé, tẹ́ máa ti yọ ẹ̀ṣẹ́ tira yín. À, olórí burúkú ni ẹ̀sà, olórí burúkú ayé àtọ̀run. Ó ní ìwọ ọba yẹn, ìwọ ọba tó bọ́ síta ní on the 24, Àgbẹ̀kọ̀yà, whatever náà pé orúkọ ẹ, tó ń fi Sunday Ìgbòho, tó ń fi gbókùn lọ́dọ̀ Tinubu. Bàbá wa Tinubu, ẹ má dá lóhùn jàre o, ẹ má dá Sunday Ìgbòho lóhùn o. Ó fẹ́ fi ọgbọ́n wọlé sí yín lára ni o. Kí ni ṣówó ló ń wá ni? Ẹ ti ṣìnà sà. Ṣówó ní Sunday Ìgbòho ń wá ni? Ṣówó ló ń wá tí ò rí ni? Àbóúnjẹ òrílé ẹ̀ ni òrí ọmọ ní àwọn ilé káàkiri nílùú Nàìjíríà. Ó ṣẹlẹ́yà, ó ní ní Germany, ó rọ́mọ ẹ̀ ní Nàìjíríà ní. Ṣówó school ọmọ lórí èpò wa? Kì í ṣe àwọn atọrọjẹ gang yín bíi ti yín. Kò ń ṣe set Sunday Ìgbòho, kò kì í ṣe set atọrọjẹ bíi ti yín. Àwọn set atọrọjẹ bíi ti yín ló máa destroy ọmọlàkejì, ló máa fi ẹnu destroy ọmọlàkejì. Àwọn set atọrọjẹ, most especially níjọ́ ẹ̀jẹ̀ èèyàn. Àwọn ẹbí náà ṣe níjọ́ òkú ìyá mi. Níjọ́ tí mò ń ṣe òkú ìyá mi làwọn kan náà gbẹnu sókè tó ní kí n bọ́ aṣọ káwọn nà mí, kọ́nà ìyálàyà wọn, kọ́nà àwọn bàbá wọn, àtẹ̀yí tó sì wà láyé, àtẹ̀yí tó ti kú sọ́run. Wọ́n ní kí n bọ́ aṣọ níjọ́ ẹ̀yẹ, níjọ́ tí mò ń ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ìyá tó bí mi. Làwọn kan náà kó igi ẹnu sókè pé àṣé owó tiẹ̀ wà lọ́wọ́ mi tí mo lè wá fi ṣe òkú ìyá mi. Làwọn struggle nílùú Nàìjíríà, làwọn mi mú wọn wá sí Amẹ́ríkà. Àti pé ìyálà ìyá wọn ló ní embassy, àti pé bàbá bàbá làwọn bàbá bàbá lákù wọn ló ní embassy. Tí mo ṣe fẹ́ tí mo wá kó wọn wá sí Amẹ́ríkà, a ní kàn gba visa, wọn rí gbà. A ní kàn gba passport, ordinary passport, common passport, wọn rí gbà. Èmi náà wọ́n expect kí n tún kówó passport wá. Èmi náà ni mo máa mú visa sílẹ̀. Irú ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ sí nǹkan ẹ̀jẹ̀ báyìí, olórí burúkú ni yín. Ẹ máa ń ṣorí burúkú títí tẹ́ máa fi wọlé sùn ni. Kí ló wá ìjọ ẹ̀yẹ èèyàn lẹ máa kó wàhálà tìyàn? Kí ni problem tẹ́ ní nílẹ̀ Yorùbá? Ẹ ní láti pe àrò inú yín, kẹ́ pe ọ̀dọ̀fín bẹ̀, kẹ́ bá ṣèpàdé, kẹ́ bá wọn ṣèpàdé.
Torí yín ò bá pé, tí ẹ bá ní làákàyè, ẹ lọ yá làákàyè àwọn kan tó ní làákàyè náà. Ẹ tí ẹ máa tẹ́, ẹ máa table àwọn ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ lórí social media, ẹ table ẹ before others, before àwọn tó lọ́pọlọ, àwọn tó láńlọ́, tó ní làákàyè, kẹ́ tó wá máa lanu gbò, kẹ́ tó wá máa sọ. Ó ní àwọn ó ní Ìgbẹ́kọ̀yà bá Gbẹ́kọ̀yà ni. Ó ní owó tó wáyé, owó tó yẹ káwọn diaspora kán máa kó wá fún wọn, kán máa fi ṣara rìn dín. Gbogbo wọn kó owó, wọn kó fún Sunday Ìgbòho. So ìnira ìyẹn ló ní, ìnira ìyẹn ló bá ẹ, concern ìyẹn ló ní. Àwọn diaspora wọn kówó fún Sunday Ìgbòho. So concern ìyẹn ni, concern ìyẹn ni problem tó ní nínú ayé ẹ̀ ń tiẹ̀ bó ṣe wà yẹn. Ìwọ nìkan kọ́ náà, àwọn tó kò lè jáde ni wọ́n lè sọ̀rọ̀ tiẹ̀, wọ́n ní ìgboyà bíi tiẹ̀ ni. Òun làwọn náà ò ṣe tọ́ kébé sórí social media kan máa rojọ́ ẹnu. We don't know you guys. Sunday Igboho la mọ̀ nílẹ̀ Yorùbá. Òun ló dúró, òun la kọni tó dúró nígbà wàhálà àti ìdààmú, nígbà tó ń pa àwọn bàbá wa nínú lóko, nígbà tí àwọn ọmọ là ń pa àwọn, tó ń pa àwọn bàbá wa lóko, tó ń pa àwọn ìyá wa, tó ń rape àwọn ọmọ ọlọ́mọ dànù. Àbí àrí fídíò wọn ni? We saw all the videos of what was going on there then. Àtìgbà yẹn, ṣé kò dínkù sí i? Àtìgbà yẹn sì tí Sunday ti lé tó ti kìlọ̀ fún àwọn mọ́là, ẹ̀yin Yorùbá náà lẹ wá gba iṣẹ́ yẹn, lẹ́gbàá kan rí báyìí. Ẹ̀yin Yorùbá lẹ wá ń para yín dànù sí i. Ẹ̀yin lẹ ń gé orí ara yín sìn, tẹ́ fi ń jó ọṣẹ, tẹ́ fi ń ṣe ritual. Ẹ̀yin Yorùbá lẹ ń ta part ara yín sìn. Ó mà ṣe o. Ẹ lọ sí orílẹ̀-èdè àgbáyé, ẹ lọ wá history gbogbo àwọn orílẹ̀-èdè àgbáyé. Ẹ lọ wá history àwọn ọmọ Ìgbò. Ẹ lọ sí ilẹ̀ Ìgbò, ẹ lọ listen sí what is going on there. Àwọn ò para wọn bẹ́ẹ̀ yín Yorùbá ṣe ń para yín, tẹ́ ń fi ara yín gún ọṣẹ, tẹ́ ń fi ara yín ṣe, tẹ́ ń fi ara yín ṣe, ẹ ń fi ara yín ṣe ritual nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá nìkan náà ti ń ṣe. Ẹ̀yin àwọn mọ́là, wọn para wọn, wọn para wọn, wọn fi ara wọn ṣe ritual torí ó fẹ́ lówó ọ̀sán gangan. Bọ̀sẹ̀ ẹ̀yin Yorùbá sí inú yín kan, ilẹ̀ Yorùbá, ẹ̀yin Yorùbá, ẹ̀yin ilẹ̀ ìyà tó burú jù nínú ayé. Ẹ̀yin Yorùbá, inú yín kan, inú yín ò dá sí ọmọlàkejì. Bẹ́ẹ̀ rí marriage tó tòrò, àfi kẹ́ dàrú, bẹ́ẹ̀ ṣe máa dàrú lẹ́ máa máa wá. Bẹ́ẹ̀ rí ilé tó tòrò, bẹ́ẹ̀ ṣe máa dàrú lẹ́ máa máa wá. Ẹ̀ẹ̀kan tí ẹ̀ fẹ́ ẹ̀ like nǹkan tó da rárá nínú ayé yín. Ẹ̀yin Yorùbá, kí ni problem tẹ níná? Kí ni problem tẹ ní? Ọ̀dọ̀ yín náà nìkan tó burú jù nínú ayé, ọ̀dọ̀ yín ló wà. Ọ̀dọ̀ yín nìkan tó burú jù, tó burú jù tí etí ò gbọdọ̀ gbọ́, ọ̀dọ̀ yín náà ló wà. Ẹ máa pe àwọn girlfriend, àwọn ẹ wo ọmọ, àwọn ọmọ tó yẹ kán wà níléèwé, àwọn ọmọ tó yẹ kán lọ wáṣẹ́ ṣe, kán lọ ṣiṣẹ́, àwọn young young guys yín, àwọn ọmọ 20 plus, àwọn ọmọ 30, 40, kí náà, what are they doing now? Wọ́n á ní girlfriend jọ, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní pè wọ́n ní kọ̀ọ̀kan. Wọ́n bá ti pè wọ́n tán, lọ bá wọn, wọ́n fi wọ́n jó ọṣẹ, wọ́n fi wọ́n ṣe ritual. Iṣẹ́ gbọ́rú ẹ̀ nílẹ̀ Ìgbò, àbẹ́ gbọ́ irú ẹ̀ nílẹ̀ Haúsá? Ẹ̀yin lẹ sórí burúkú jù. Ẹ̀wọ̀n thousands of Nigerians àbí thousands of Yorùbá, ọ̀bàyéjẹ́ ni yín, ọ̀bàyéjẹ́ gidi ni yín. Ẹ̀yin lẹ burú jù lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀yin lẹ burú jù lórílẹ̀‐èdè àgbáyé, ẹ̀yin ló dẹ̀ ń jìyà jù lórílẹ̀‐èdè àgbáyé. Àwọn ọmọ, àwọn future yín ọ̀la, àwọn ọmọ tó yẹ kó jẹ́ tomorrow future, tomorrow ẹ̀ Yorùbá land, ẹ̀yin àwọn tomorrow yín, àwọn ọ̀la yín, ẹ wo nǹkan tó ń dà sórílẹ̀‐èdè àgbáyé. Ritual náà ṣe, àwọn girlfriend wọn náà fi ṣe ritual. Èmi àfi ìyá ẹ̀ ṣe ritual, á lóun ò fẹ́ rí ìyá òun sójú. Wọ́n fi ìyá wọn ṣe ritual, wọ́n fi bàbá wọn ṣe ritual. Imagine, imagine how long do you guys want to continue like this in Yoruba land? How long do you want to continue like this? How long do you want to continue being wicked in Yoruba land? Stop being wicked. Stop being wicked. Kí ìlú yẹn kó lè tòrò. Kí ìlú ilẹ̀ Yorùbá kó gbá, kó tùbà, kó tùṣẹ. Ilẹ̀ tí Ọlọ́run dá nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹ ti bàjẹ́ nípa ìwà ìkà tó wà nínú yín, nípa ìwà ìkà, ìwà ẹdìyẹ dà mí lóògùn nù máa fọ́ lẹ́yìn. Òun ló wà nínú yín. Inú yín ti kan jù, ẹ̀yin Yorùbá. Ẹ̀yin nínú yín kan jù lórílẹ̀‐èdè àgbáyé. I have to say it. I'm born and bred of Yorùbá. I'm not a bastard in Yorùbá land. Ìyá mi ọmọ Yorùbá ni, bàbá mi Yorùbá ni. Èkìtì paraku ni mí, Èkìtì mo ti wá.
Èkìtì níyá mi, Èkìtì ní bàbá mi. Ẹ ti burú jù nílẹ̀ Yorùbá. We have to we let's call a space a space, kí ilé ayé kó lè yẹ wá náà. Ẹ rí nǹkan tó ń burú, ẹ rí nǹkan tó ń bàjẹ́ lọ, ẹ ní sọ sí, ẹ ní rí nǹkan kan sọ sí. Ẹ rí nǹkan tó ń burú, ẹ rí nǹkan tó ń bàjẹ́ tó yí tó fẹ́ àtúnṣe, ẹ ní rí nǹkan kan sọ sí. Ẹ máa pẹ́ sẹ́gbẹ̀ẹ́ bíi pé ẹ rí. But èyí tó dáa, ebi èyí tó dáa, ibẹ̀ lẹ máa concentrate lé láti bàjẹ́, láti destroy. Why? Kí ló dé? Kí ló dé? How long lẹ fẹ́ continue báyìí? Ẹ fi Sunday Ìgbòho sílẹ̀, ẹ fi ọmọ ọlọ́mọ Sunday Ìgbòho sílẹ̀. Kò ṣe yín láìda, kò ṣe burúkú nílẹ̀ Yorùbá. Mo mọ iye ọdún tá a ti jìjọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Yorùbá Nation. Sunday Ìgbòho kò ṣèkà fún yín rí, kò ṣe ibi fún yín. Rere lọmọ ọlọ́mọ, rere tiẹ̀ tí Ọlọ́run ràn òun ló ń ṣe. Ẹ ti gbàgbé wípé I told you guys sometimes ago wípé ẹni Ọlọ́run dá ní Sunday Ìgbòho. Ẹ lè rí mú, ẹ kàn waste time ara yín ni. Ẹ lè rí mú. Bẹ́ẹ̀ tún jó ilé ẹ̀tọ́ tún tún ṣe yẹn, ẹ tún lọ jó, wọ́n tún máa tún ṣe, wọ́n tún máa tún ṣe, torí pé àwọn tọ́lọ́run rán sí wọ́n wà lẹ́tàn dúró débi ibi tó máa ti ràn án lọ́wọ́. But ẹ̀yin alátẹnujẹ, ẹ̀yin alátẹnujẹ tó jẹ́ pé ṣe lẹ̀ ń tìrógó kẹ́ tó rówó oúnjẹ òòjọ́, ṣe lẹ̀ ń tìrógó kẹ́ tó rówó mọ́tò, kẹ́ tó rówó ra gáàsì sí mọ́tò yín, mọ́tò àjẹkẹ́ gbogbo tẹ̀ ń gbé kiri, mọ́tò tó ti yọ èéfín, ṣe lẹ̀ ń tìrógó. Ẹ máa dúró tí dìgbà tó bá máa ṣe ìpàdé àwọn lọ́balọ́ba ni. Ẹ̀yin kọ̀ọ̀kan lára àwọn ọba, not all of you, but ẹ̀yin kọ̀ọ̀kan lára àwọn ọba yẹn, you are so wicked, you are so wicked nílẹ̀ Yorùbá, you are so wicked. Ẹ máa fi ẹ̀jẹ̀ sínú, ẹ máa tutọ́ funfun síta fún ọmọlàkejì. What does it cost you? What does it cost you? And what are you gaining from it? Kí lẹ̀ ń gain nínú ẹ̀? Kí lẹ̀ ń gain nínú kẹ́ máa fi ẹ̀jẹ̀ sínú, máa tutọ́ funfun síta sọmọlàkejì? Irú ìwọ ọba tó jáde tó wá ṣe fídíò ní on the 24th of February, níjọ́ tó ń ṣe òkú ìyá Ìgbòho yìí, irú ẹ̀ yìí, ah, inú ẹ̀ máa kan o. Àmọ́ mọ̀ pé ẹ pọ̀ náà bẹ́ẹ̀ yẹn níbẹ̀, ó mà ní ìkà nínú o. Níjọ́ tọmọ ọlọ́mọ wá ṣe ayẹyẹ ìkẹyìn fún ìyá ẹ̀, ó ní kó lọ bọ́ agbádá ẹ̀yẹ ẹ̀ sílẹ̀. Ìgbà tí òun ṣe olórí burúkú bíi tiẹ̀, ó ní kó lọ bọ́ agbádá ẹ̀yẹ ẹ̀ sílẹ̀, kó máa bọ̀, kó kó àwọn gang ẹ̀, kí wọn náà kó tiẹ̀, àwọn thugs, kó kó àwọn thugs tiẹ̀, kó sọ bí tẹ́ ẹ máa pàdé, kẹ́ wá wọ̀ ìyá ìjà. Ó mà ṣe o, ó mà ṣe o. Ẹ̀yin kan bí dàgbà láàmú báyìí bẹ́ẹ̀rẹ̀ ìwọ yẹn náà bẹ́ẹ̀rẹ̀ ó bímọ ṣá. Mo mà sọ́rì fáwọn ọmọ ẹ o. Àwọn ọmọ ẹ ò lè rá láàánú níbi tán, níbikíbi tán bá dé, wọ́n máa máa jìyà ni. Ẹ má jíjọ jìyà kú ni, nítorí pé òṣìṣẹ́ àánú sílẹ̀. Sọ àánú wo làwọn ọmọ ẹ fẹ́ bá nílẹ̀? Gbogbo etí tó gbà lọ́mọ gbọ́ àbọ̀ mọ́, etí tó gbọ́ nǹkan tó sọ níjọ́ òkú ìyá Ìgbòho, tó ní kó lọ bọ́ aṣọ ẹ̀yẹ ẹ̀ sílẹ̀, kó bọ́ agbádá ẹ̀ sílẹ̀, kó lọ kó àwọn thugs ẹ̀, kí wọn náà kó àwọn thugs tiẹ̀, kó sọ ibi tẹ́ máa pàdé, tẹ́ máa wọ̀yá ìjà. Ó mọ̀ pé gbogbo àwọn ènìyàn ti mark, àwọn ogun ọ̀run gan ti kọ́ sínú record ẹ̀. Wọn lè jẹ́ káwọn ọmọ ẹ̀ rá láàánú mọ́, wọn lè jẹ́ káwọn ọmọ ẹ̀ ráàánú gbá. Ibi tó bá dé, wọn máa máa sọ fún wọn wá ní ẹ̀yin wo ni ẹ̀yin rádaràda. Bàbá yín kọ́ ló jáde tó ní kí Sunday Igboho níjọ́ òkú ìyá Sunday Igboho? Ó ti lákọlé sílẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó ti fi àkọlé sílẹ̀ fáwọn ọmọ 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 ẹ̀, tọmọdọ́mọ ẹ̀. Bó tiẹ̀ kú lé ní gan bẹ́ẹ̀ yẹn, iṣẹ́ burúkú tó ń fọ̀n lẹ́yìn ikú, iṣẹ́ burúkú tó ń fọ̀n lẹ́yìn ikú ló fi sílẹ̀. Wọ́n ní ẹ ó mọ́ ni, wọ́n ní ọmọ ọba yẹn ni èyí tó jáde tó ṣe fídíò níjọ́ tó ń ṣòkú ìyá Sunday Ìgbòho, tó ní kí Sunday Ìgbòho máa bọ̀, kó kó àwọn thugs ẹ̀, kó náà kó tó ń kó sọ ibi tó máa pàdé, tó máa ti yọ ẹ̀ṣẹ́ ti ara wọn. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Bó tiẹ̀ kàwé wo ṣáà kà ọ̀pọ̀ wọ́n ní Bádégoro yẹ ni àwọn bàbá wa náà máa ń pa lówe ní ìgbà àwọn ìyá wa. Wọ́n ní bí Adégoróyè ò tiẹ̀ kàwé, ó ṣàkà inú ẹ̀, wo tí ò ka ọpọlọ, ò ka inú, ò ka ọpọlọ, ò ka kankan, ò kàwé. Wàhálà ló fẹ́ dúró sínú ayé kó máa fà, kó máa dá sílẹ̀. Máa mọ sọ́ọ̀rì fáwọn tó ń fi ẹ́ jọba. Dẹ̀yìn lẹ́yìn Sunday Ìgbòho, Àgbẹ̀kọ̀yà bí whatever they call your name, dẹ̀yìn lẹ́yìn Sunday Ìgbòho. Ibi tẹ́ bá dé yẹn náà, ó ti lápẹẹrẹ ẹ dẹ̀yìn.
Ọmọ Yorùbá, ẹ dẹ̀yìn lẹ́yìn Sunday Ìgbòho. Kò ṣèkà fún yín, ire ló ṣe. Ẹ dẹ̀yìn, ẹ dẹ̀yìn lẹ́yìn ọmọkùnrin yìí. Kò ṣèkà fún anybody, ire ló ṣe. Ó gbà wá ní pé kán yé máa rape àwọn ọmọ wa, kán yé máa rape àwọn ẹ̀gbọ́n àwọn. Kò lọ́mọ sí Nàìjíríà náà, kò ní ìyàwó síbẹ̀. Ẹ̀bá àwọn ìyàwó yín náà náà rape, àwọn ìyàwó yín náà rape, tó ń pa àwọn, tó ń pa yín dànù, tó ń pa àwọn ọmọ yín dànù. Ẹ mọ̀ iye àwọn ọba tó ń pa lẹ́nu ọjọ́ 3 yìí? Ẹ mọ̀ iye àwọn ọba tó ń pa nígbà yẹn tí Sunday fi bínú jáde tó lọ bá wọn? Ẹ mọ̀ iye àwọn ọba tó ń pa? Kò wá sórí yín, kò wá sórí yín rárá. Ẹ rántí ìyẹn gan nìkan nìkan tó kẹ́tì ẹ̀ máa bọ̀wọ̀ fún ọmọ Sunday Ìgbòho yìí, ó tó kẹ́tì ẹ̀ máa yìn pé ó ti ẹ̀ try nílẹ̀ Yorùbá. But ilẹ̀ Yorùbá ti gbèpè látọ̀dọ̀ àwọn Awólọ́wọ̀. Gbogbo wọn yẹn náà ti ṣoore nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ibi lẹ fi sú wọn. Àwọn set àwọn Awólọ́wọ̀, èpè náà fi sílẹ̀ fún ilẹ̀ Yorùbá. Èpè yẹn dẹ̀ ń jà lónìí ní ilẹ̀ Yorùbá. Àwọn set àwọn Awólọ́wọ̀, gbogbo ire tó ṣe fún ilẹ̀ Yorùbá, gbogbo ire tó ṣe fún ọmọ Yorùbá, ibi ibi náà lẹ́yìn Yorùbá lẹ fi san fún. Èpè ló fi sílẹ̀ fún ẹ̀yin ọmọ Yorùbá. Gbogbo àwọn tá a mọ̀, tá gbọ́dọ̀ dárúkọ, àwọn tó ti lọ, tó ti lọ, tó ti kọjá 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 nílẹ̀ Yorùbá, tó yẹ kán ti ṣe ilẹ̀ Yorùbá lóore, tó yẹ kán ti gbé ilẹ̀ Yorùbá, kán ti sin ilẹ̀ Yorùbá kúrò níbi tí ẹ̀rù ò ti ní bà wá mọ́. Àwọn ọmọ yín gbogbo wà nílùú òdì, wọ́n wà ní abroad, wọn lè lọ sílé, ìbẹ̀rù ò jẹ́ kán lọ sílé. Tẹ bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ báyìí pé àgbà ló máa lọ Nàìjíríà, wọ́n ní kí làwọn lọ ṣe ní Nàìjíríà, kí náà gbé síbẹ̀ tán lọ mú? Ọ̀pọ̀lọpọ̀ gan, ìyá àti bàbá ẹ̀ wà nílùú Nàìjíríà, wọn lè lọlé. They couldn't go home because of fear of what is gonna happen to them nílẹ̀ Yorùbá, ilẹ̀ tó sàn fún wàrà àti fún oyin. Ṣùgbọ́n a fi ẹ̀mí burúkú inú yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fi ẹ̀mí burúkú inú yín, ẹ fi ba ìlú yẹn jẹ́. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, nǹkan bàjẹ́ lọ, nǹkan bàjẹ́ lọ lójú yín, ẹ̀rí kankan ṣe sí ọ̀rọ̀ Sunday Ìgbòho lẹ́tẹ̀bàtì. Ó mà ṣe o, ó mà ṣe o, ó ṣe gan ni. Mo tún sọ lẹ́ẹ̀kan sí ọ̀rọ̀ Lizzy Anjorin àti Ṣẹ̀pẹ̀tẹ́rì. Ẹ̀yin àgbà Yorùbá, ẹ̀yin ilẹ̀, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin lọ́ba lọ́ba ilẹ̀ Yorùbá, ẹ lọ pé Lizzy Anjorin àti Ṣẹ̀pẹ̀tẹ́rì, ẹ settle whatever is going on within them kó tó tún mẹ́mi lọ, kó tó mẹ́mi lọ, kẹ́ tún máa sọ pé ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ ṣe ẹ nìkan tẹ́ lè ṣe sí nígbà tó wò sí lè yọ ọ́n bẹ̀ sí sápò yín. Sorry, àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí, ṣùgbọ́n ẹ fi tó bá dénú àdòdìndì, ẹ fi Sunday Ìgbòho lọ́rùn sílẹ̀. Kò jẹ́ yín lówó, kò ṣebi sí yín, kò ń ṣe ijọ́ òkú ìyá ẹ̀ ló yẹ kẹ́ bọ́ síta, kẹ́ máa ṣe fídíò, kẹ́ máa ṣe fídíò, kẹ́ máa ṣe fídíò pé kó kó àwọn thugs ẹ̀ wá, kó àwọn thugs ẹ̀ wá, kẹ́yìn náà kó ti yín wá, kẹ́ kó sọ ibi tẹ́ máa pàdé, tẹ́ máa ti jà lọ́wọ́ ìlara, nítorí ìlara, ìlara pé ah, òkú ìyá Sunday Ìgbòho ló dùn tó yìí, bó ló ti rówó lẹ́yìn tẹ́ ẹ ti seal account ẹ̀ àti account ẹ̀ gbogbo tó ní sílùú Nàìjíríà, ẹ ti seal, ẹ ti wò ipò ojú máa tì níjọ́ òkú ìyá ẹ̀. Ọlọ́run ò sì jẹ́ kójú tì, torí Ọlọ́run mọ̀ bó ṣe ń jà fún àwọn ẹni tirẹ̀. Ọlọ́run mọ̀ bó ṣe ń jà fún àwọn ẹni tirẹ̀. Àwọn kan náà ti ré pépé, wọ́n ní nítorí pé èmi nìkan ló kù nínú àwọn ọmọ ìyá mi. Àwọn kan náà ti ré pépé ṣẹ́ pérépé, wọ́n ti ń retí, wọn á ní wọn á tẹ̀ wọ́n nǹkan tó máa dánwò, òun nìkan náà kúkú ni. Gbogbo wọn tàdí sẹ́yìn, àtàwọn ẹbí àtàwọn ará, gbogbo wọn tàdí sẹ́yìn. Ìgbà tí ìyá mi kú, wọ́n wo nǹkan, wọ́n wo ibi tí màá bá dé, wọ́n wo nǹkan tó ojú tì wọ́n, ìlara, ìlara, ojú tì wọ́n. Mo ṣòkú tán, wọ́n da ìjà bolẹ̀, wọ́n da gidi bolẹ̀, torí wọ́n ti rò pé ojú máa tì mí. Ọlọ́run ò sì jẹ́ kójú tì mí. Ibi òkú náà ti bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú orí wọn láì ṣe mi. Iná ẹ̀yin Yorùbá, ẹ mú ìlara kúrò nínú ayé yín, nínú ọ̀rọ̀ yín náà, kọ̀rọ̀ ayé yín kó ní ìtumọ̀, kẹ́yé jìyà ṣeré nílẹ̀ Yorùbá. Tẹ́ bá lè mú ìlara, ọ̀rọ̀ ìlara kúrò, ìjà ìlara tí ò dẹ̀ kí n tán bọ̀rọ̀, ẹ kàn déédéé máa bínú sọ́mọlàkejì láì nídìí, ẹ kàn déédéé máa bínú sọ́mọlàkejì láì nídìí, ẹ kàn déédéé máa envy not for nothing. Ìgbà tí ò ṣe pé wọ́n di ọwọ́ tí yín mú pé kẹ́ má ṣiṣẹ́, ìgbà tí ò ṣe pé wọ́n so okùn mọ́ yín, wọ́n so okùn mọ́ yín lẹ́sẹ̀ pé kẹ́ má ṣiṣẹ́. Ó tó gẹ́. Ẹ fi Sunday Ìgbòho sílẹ̀ jọ, torí Ọlọ́run.
Ẹ fi ọmọ ọlọ́mọ sílẹ̀. Kò sí nǹkan tó ṣe, kò dá yín lọ́ràn nílẹ̀ Yorùbá, kò dá yín lọ́ràn náà. Oore ló ṣe náà. Wọ́n ṣoore dìbì ni, wọ́n bá ní sùn fani nítan ya ni. Ẹ mú gbogbo nǹkan ìní ẹ, gbogbo dúkìá ẹ jó dànù. Ilé kìíní ẹ jó, ilé kejì ẹ jó, torí pé ẹ rí pa, torí Ọlọ́run yọ ọ́ kúrò láàrin yín níjọ́ náà. Ẹ ṣe máa kó almost 300 ẹ ẹ ẹ ẹ di whatever kí àwọn ọlọ́pàá, whatever they call you call them, tẹ ṣe máa kó wọn lọ sílé èèyàn kan ṣoṣo torí pé ẹ fẹ́ gbẹ̀mí ẹ̀. Ah, ah! Ẹ̀mí Sunday Igboho, ẹ̀yin kọ́ ló fún lẹ́mìí, ẹ lè gbà á. Like I always tell everybody, ẹ̀yin kọ́ ló fún mi ní ẹ̀mí, ẹ̀ lè gbẹ̀mí mi. Àwọn tẹ́ ẹ lè gbẹ̀mí wọn lẹ ti gbà yẹn, ṣùgbọ́n I'm different, I'm different from them. Ẹ̀yin kọ́ ló ní ẹ̀mí Sunday Igboho, ẹ̀ lè gba ẹ̀mí ẹ̀, ẹ̀ lè gba ẹ̀mí ẹ̀. Àkàndá ọmọ ni, Ọlọ́run ló rán níṣẹ́, kì í ṣe ènìyàn. Like orin tí bàbá wa yẹn kọ, Olúwa ló rán mi níṣẹ́ o, kì máa ṣe ènìyàn o. Ẹ̀ẹ́dẹ̀yìn o, ẹ̀ẹ́dẹ̀yìn lẹ́yìn mi o, ẹ̀ẹ́dẹ̀yìn, ẹ̀bá dẹ̀yìn o, ẹ̀bá dẹ̀yìn, ẹ̀bá dẹ̀yìn lẹ́yìn mi o, ẹ̀ẹ́dẹ̀yìn o. Olúwa ló rán Sunday Ìgbòho níṣẹ́ o, kì máa ṣe ènìyàn. Ẹ̀ẹ́dẹ̀yìn o, ẹ̀bá dẹ̀yìn, ẹ̀bá dẹ̀yìn lẹ́yìn Sunday Ìgbòho, ẹ̀ẹ́dẹ̀yìn o, ẹ̀ẹ́dẹ̀yìn. Ọmọ Yorùbá, ẹ̀ẹ́dẹ̀yìn. Ẹ má pa ọmọ ọlọ́mọ, ẹ má gbẹ̀mí ẹ̀. Oore ló ṣe fún yín nílẹ̀ Yorùbá. Goodbye. You all.